Àròkọ àti orin ewì tó mórí ẹni wú ni ó farahàn níbi ètò orin Kérésìmesì ọdún 2022 tí ìjọba ìpínlẹ̀ Ògùn ṣe àgbékalẹ̀ rẹ̀ àti ẹ̀kọ́ kíkà mẹ́sàn-án tó wáyé ní ìta gbangba tí ó fẹ̀ pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n sì ṣe lọ́ṣọ̀ọ́ ní ìyàtọ̀ sí èyí tí ó ti máa ń wáyé tẹ́lẹ̀ ní àwọn ènìyàn láti ẹ̀ka-jẹ̀ka ní ìgbésí ayé pèsè sí, tí ó ní nínú àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, àwọn ọba aláyé, àwọn aṣáájú ẹ̀sìn àti àwọn mìíràn. Ètò orin kérésì ọ̀hún tó wáyé ní gbàgede Ake Grand ní Òkè-Mòsàn ní ayẹyẹ orin ẹ̀mí ọ̀hún tí wọ́n fi sọrí ọjọ́ ìbí Jésù Kristi Olùgbàlà aráyé ti wáyé. Ayẹyẹ orin Kérésìmesì ọ̀hún ní nínú eré ìtàgé, orin àròkọ, orin láti ẹnu ẹgbẹ́ àwọn akọrin ìjọ àti kíka àyọkà ẹsẹ̀ ìwé mímọ́ láti ẹnu àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba, èyí tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún léwájú wọn, tí ó fi ìrètí àti ìfẹ́ tó fi hàn sí ọmọ aráyé hàn nípasẹ̀ Kristi.
Mo ti lọ́wọ́ mo lóluwà, ọ̀run lọ́wọ́ ló wà.
Ó ṣe mí dáadáa, ó kù wá dáadáa sí Ọlọ́run dáadáa, Ọlọ́run tí
Dáadáa Jésù máa tún wọlé màmúlò.
Nínú ìwàásù rẹ̀, ààrẹ àpapọ̀ ìjọ ajíhìnrere onídàpọ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, Bishop Francis Wálé Òkè, sọ pé pàtàkì orin Kérésìmesì jẹ́ láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìfẹ́ tí ó fi hàn fún aráyé, kí wọ́n sì gba Jésù ní Olúwa àti Kristi. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, nígbà tí ó mú dá àwọn olùgbé ìpínlẹ̀ yìí lójú àwọn iṣẹ́ ìdàgbàsókè tó túbọ̀ pọ̀ sí tí yóò gbé ṣe, rọ̀ wọ́n láti gbáradì láti ṣe ojúṣe wọn nípa kíkópa nínú ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́nà. Ètò ọ̀hún ṣí àǹfààní sílẹ̀ láti gbàdúrà fún ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.